Àmín, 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 àmín.
Ilé bàbá wa olóyè ńlá wà. Ṣé ẹ kúkú ti mọ̀ pé mi ò ní fún yín lófo, èmi ò ní àní parọ́.
Bẹ́ẹ̀ni.
Èyí dùn, ó dùn gbọ́ngbọ́n kan sí i, adúpẹ́ lọ́wọ́ Olúwa. Bá a ti ṣe fẹ́ kórí náà ló sì padà wá rí, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlá.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba Àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ọba tó ní wíwí, tó ní gbígbọ́, tó tún ní sísọ. Orúkọ tèmi ò yí padà, Apára Yẹbọra, èyí tó ń bárun mọ̀lẹ́ ṣẹ̀gbò lórí microphone ni. Àwa kí bàbá wa Sunday Ìgbòho, akí wọn kú ti màmá wọn, pé gbogbo nǹkan tó fi sílẹ̀ kò ní bàjẹ́ lọ́lọ́ Elédùmarè.
Má sọ̀rọ̀ jù, ọmọ owó yegede, ojú tì yín o.
Yé.
Gbogbo ẹ̀yin ọ̀tá aláìlérò tẹ́ ẹ ní kò lè padà ṣeé ṣe. Àti dúpẹ́, àti dúpẹ́ pẹ́ òkun, àyè ọpẹ́ ti yọ.
Ó mà yọ, ó yọ.
Wọ́n ti ní fínní ládìyẹ ń tó ṣe ti wá rí pójú tì yín o, ọ̀ọ́bì.
Kó ìmọ̀ ń bọ̀, Àbí Àjànàkú akéwì, ó ṣeun ṣeun. Ìyá àwọn ẹsúnmọ́ bí, ẹsúnmọ́ bí, ẹ jèrè ọmọ. Orúkọ tó ń pe ṣúgà dídùn ní, orúkọ tó ń pe iyin dídùn ní, orúkọ tó ń pe iyọ̀ kì í jẹ́ kó máa ráyè yọ̀, kàkà kan yọ̀ ọmọ ń yọ̀ ọmọ ni. Ìyá wa, gbogbo nǹkan tí ìyá fi sílẹ̀ kò ní bàjẹ́.
Àṣẹ.
Ojú ibi tí ìyá dojúkọ yóò dára.
Àṣẹ.
Ṣùgbọ́n tó bá ti yá tó láìpẹ́ láì jìnnà, ẹ jẹ́ kára yá, ká mú nǹkan jẹ ní kọ̀rọ̀. Ó yá.
Kò ní bàjẹ́.
Yeah. This is Igbo life.
Tẹ́ bá ti ń pè, ẹ mọ̀ padà.
Okay.
Ẹ mọ̀ padà.